Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá. Àjùrẹ́bí ọ̀dẹ̀ òdùbí ṣàlàáfíà làbà yín. Ọpẹ́ fún ọba Yá Latif, ọba aláàánú, ògo ní fọlọ́run lókè ọ̀run fún àǹfààní tá a tún rí gbà láàárọ̀ òní láti wà láàrin àwọn alààyè ènìyàn. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run làrígbà láàárọ̀ yìí la ṣe sọ wípé alihamdulilayi rọ́bì alamin. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn, níbi tá a ti máa ṣe bẹ́ẹ̀ láti máa mú àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ti ọjọ́ òní. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀, àwọn ìròyìn tó ń ti inú ìwé ojoojúmọ́ ilẹ̀ wa jáde la máa mú wá sí etí ìgbọ̀nyín, kétí yín má bàa dí sí àwọn ìròyìn yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan. Etí yóò tẹ̀ gbọ́dọ̀ dí sí, torí iṣẹ́ tí àwa gbà lápá bí ni láti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn àjáàbalẹ̀ ìròyìn tó ní ṣe pẹ̀lú ìròyìn orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ẹ má gbàgbé pé lábala lábala la di ẹrù ètò yìí. Abala ti ìròyìn eré ìdárayá náà kò ní gbẹ̀yìn, èyí tá a pè ní Láti Orí Pápá BGI TV, níbi tá a ti máa gbé ní tírọ̀bàyé ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́mà, kí tí yín má bàa dí sí ti ìròyìn eré ìdárayá. Ẹ wò ó, ta náà níjọ tèní, tèní ò ní jọ tàná. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan láti máa ṣe bẹ́ẹ̀ láti máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ́yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ṣáájú ohun gbogbo, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram ńkọ́, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lápàbẹ̀. Lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa ní àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan tí a bá múlẹ̀ fún yín. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kọ́mọ ẹranko mi ò tó ta ẹgbẹ́ kínní wá àwa lókàn tàbá ń sọ̀rọ̀ nípa ti ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kọ́mọ ẹranko mi ò tó ta. Àwọn tó ti bá wa dòpọ̀ lọ́lẹ̀ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yìí yìí, òun ni kẹ́ máa láǹfààní láti tẹ̀ sílẹ̀, kẹ́ sì lè máa láǹfààní láti máa gbàbẹ̀ kàn sí wa níkànnì tá a wà yìí gangan ni. Ẹ wò ó, láì dé ìnà pẹ̀lú ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé, mo dáhùn. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́, mo dáhùn lóhùn. Tàbá lórí pápá, àwọn kan pè mí ní Fẹ́lẹ́ Sport. Èyí tẹnu yín bábà ń bẹ̀, ẹ pè mí, màá dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ẹ wo, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ àgbà tó dé ìdí ẹ̀yìn tí ò ṣe wọn ní ọ̀lẹ àgbà ní. Ẹ wo, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan láàárọ̀ òní. Ẹ ti mọ̀ wípé kókó kòkó kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wá wọnú àwọn ìròyìn yẹn nísànsán gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ nípa ti ẹ ti mọ̀ bá a ti máa ń ṣe ti ìròyìn eré ìdárayá. Àwọn kókó kòkó kókó wo àwọn ni wọ́n súyọ lágbo ti ìròyìn eré ìdárayá? Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín wípé ẹnìkan tí ń ṣe agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Aruna Quadri, ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti sún sí ipò kan lórí tábìlì ìgbéléwọ̀n láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń gbá bọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì, ìyẹn table tennis. Máa fún yín tán Láàárọ̀ òní, lágbo ti ìròyìn eré ìdárayá, Ighalo, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ rántí o, ó tún mi àwọn lánàá, ó di mélòó báyìí? Ó mà ti ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù tó ṣẹ̀ darapọ̀ mọ́. Báwo ló ṣe mi àwọn lánàá? Mélòó gan ló ti wá dé báyìí? Màá gbá yín sí lẹ́nìí, màá jẹ́ kí etí yín, màá jẹ́ kí ẹ gbọ́ láàárọ̀ òní láti orí pápá BGI TV. Sanusi, ẹ rántí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni o, tó ń ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Porto lórílẹ̀-èdè Portugal ní nǹkan ti ṣe báyìí o. Wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ pé ó máa pẹ́ díẹ̀ kó tó lè padà sórí pápá. Ọdún mélòó lọ ni ó máa lò lórí ìjókòó? Oṣù mélòó? Ọ̀sẹ̀ mélòó? Máa jẹ́ kí ẹ gbọ́ láàárọ̀ òní, máa gbé yín débẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè Germany, wọ́n máa ti yan akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany lẹ́yìn tí Jurgen Klopp ó sọ pé òun ò nífẹ̀ẹ́ sí iṣẹ́ wọn? Wọ́n máa ti yan ẹnìkan. Ta ni ẹni tí wọ́n yàn yìí? Ta ni mò ń pèrè ẹ̀ láàárọ̀ òní? Lẹ́ẹ̀ma láǹfààní láti gbọ́. Ẹ wò ó, Jorginho, ẹ rántí ẹ̀, agbábọ́ọ̀lù àárín gbùngbùn fún ikọ̀ Arsenal, ó sọ̀rọ̀, ó ní ẹ wò ó, bí Arsenal bá fẹ́ gba ife ẹ̀yẹ EPL lọ́dún yìí, àwọn nǹkan kan ni wọ́n gbọ́dọ̀ ṣe. Kí làwọn kan tó mẹ́nubà pé wọ́n gbọ́dọ̀ ṣe? Máa fún yín tán láàárọ̀ òní. Ẹnìkan ti sọ̀rọ̀ ọ̀kọ̀ ọ̀rọ̀, ó sọ sí Arsenal. Ta ló sọ? Inú kan Tottenham ló wà, láti bẹ̀ ló ti sọ ọ̀kọ̀ ọ̀rọ̀ yìí. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. David De Gea, ẹ rántí ẹ̀, aṣọ́lé àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ó ṣeéṣe kó gbé ìgbésẹ̀ kan tó máa ya gbogbo àgbáyé lẹ́nu látàrí bí kò ṣe rí inú klọ́ọ̀bù kan, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù kan lọ lọ́wọ́ tí a wà yìí. Ṣùgbọ́n ẹ wò ó, ẹ̀kọ́ ò tí ì ṣojú mímu lásìkò tá a wà yìí nípa ti ìyẹn. Ẹ wò ó, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ náà máa wáyé ní èní nínú gbogbo ìdíje lórílẹ̀‐èdè àgbáyé, EPL, La Liga Spanish àti ti Italian Serie A lórílẹ̀‐èdè France, Ligue 1, ìyẹn náà máa wáyé lẹ́ni. Gbogbo ẹ̀ ni màá fi yé yín bó ṣe máa lọ ní ibi àwọn ìdíje líìgì wọ̀nyí. Ẹ wo, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Ìyẹn ó ti di orí ètò láti orí pápá BGI TV. Ó yá mi, yẹ ká wá lọ sí tinú ìwé ìròyìn tí ojoojúmọ́ ilẹ̀ wa. Àwọn kókó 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 wo ni wọ́n ti jẹyọ lọ́ti bá wa wá sóde láàárọ̀ òní nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí mú wá fún yín wípé ìròyìn ayọ̀ òun ló dé sí etí gbọ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn òṣìṣẹ́ àgbà ní senior lecturer, àbí àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣe kíni, tí wọ́n wà, tí wọ́n pélé lé wọn, àbí tí wọ́n kángun sí wọn, junior lecturer. Ìròyìn ayọ̀wò ló dé sí etí ìgbọ́n wọn? Ẹ má jẹ́ kí ẹ gbọ́ láàárọ̀ òní. Bákan náà ni ìròyìn kan sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, ẹnìkan tí ń ṣe igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó mà ti pé gbogbo àwọn ẹni tí ń ṣe ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, ó bá wọn sọ̀rọ̀ kan. Ai, ọ̀rọ̀ yẹn lágbára púpọ̀. Ẹ wò ó, lẹ́ni lẹ́ máa gbọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní. Ẹ yé ṣe bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn yìí, ẹ yé dá sí ọ̀rọ̀ Mohbad mọ́, ẹ yé dá sí ọ̀rọ̀ ikú Mohbad mọ́. Bí bẹ́ẹ̀ kọ́, a máa pè yín lẹ́yọ kọ̀ọ̀kan láti wá sọ tẹnu yín ohun tẹ́ mọ̀ nípa ọ̀rọ̀ yìí. Àwọn wo ni wọ́n ń bá wí? Àwọn wo ni wọ́n fi àròkọ ọ̀rọ̀ ìkìlọ̀ yìí léde? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́nìí lẹ́ máa láǹfààní láti gbọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú, kí n tún sọ di mímọ̀ fún yín wípé ẹ wò ó, àwọn àgbáríjọ òṣìṣẹ́ iléèwé gíga ifásitì lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀mọ ẹgbẹ́ wọn ASUU, wọ́n ti sọ di mímọ̀ pé àfikún owó tó sọ pé wọ́n fi kún owó oṣù wa, wọ́n tí ì fi tó wa létí o, ẹ má tí ì dá wọn lóhùn o, wọ́n tí báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ta ló fọ̀rọ̀ rán? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ ká gbóríyìn fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe dóòlà ẹ̀mí àwọn èèyàn kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀nà wo ni wọ́n gbà ṣe àwọn nǹkan wọ̀nyí láti rí i pé àṣeyọrí dé bá bí wọ́n ṣe ṣe ìràpadà àwọn ará bí yìí? Níbo gangan ni wọ́n ń lọ tí wọ́n fi ṣe ìrànlọ́wọ́ yìí fún wọn? Lẹ́ni lẹ́ máa gbọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọmọ ọdún 17, a kí ló lè rò débẹ̀? Ó máa fi ọwọ́ ara rẹ̀, ó fi gbà ẹ̀mí ara rẹ̀. Níbo ló ti ṣẹlẹ̀? Kí ló sún dédìí tó fi lọ fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀? Lẹ́ni lẹ́ máa láǹfààní láti gbọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ wò ó, ẹni tí wọ́n sọ pé wọ́n mú nǹkan ara rẹ̀, ọkùnrin kan tí wọ́n yọ ẹ̀yà ara rẹ̀ tí ẹ̀ ń gbèrò yẹn káàkiri, iléeṣẹ́ ọlọ́pàá ti sọ̀rọ̀.
Lórí ẹ̀ o, wọ́n sọ̀rọ̀ kan tó nítumọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Tinubu, ẹ mọ̀, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó sọ̀rọ̀, ó ti sọ di mímọ̀ wípé a ní àyíká tó dára lórílẹ̀-èdè Nàìjíríà láti fojú àwọn alábàádòwòpọ̀, láti fojú wọn mọ́ wa mọ́ra sórílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí. Èmi kọ́ ló sọ ọ́, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà òun ni ó sọ bẹ́ẹ̀. Tinubu òun ló ń fi ọ̀rọ̀ yìí léde fún Àtíkù. Má sọ̀rọ̀, ó ní a tí ilé ẹ̀kọ́ gíga yunifásitì ìlú Chicago tí wọ́n bá lè fi gbogbo ìwé tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ Tinubu sílẹ̀, a ìyàlẹ́nu ńlá ló máa jẹ́ fún yín nígbà tẹ́ bá rí àwọn kankan tó wà ń bẹ̀. Ìgbà wo ló sọ ọ̀rọ̀ yìí? Ìgbésẹ̀ wo lòun gan gbé lórí ọ̀rọ̀ yìí? Màá jẹ́ kẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ìyàwó mẹ́rin, ìyàwó mẹ́rin, obìnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi dá a lọ́lá o. Kí ló ṣe tó fi fi obìnrin mẹ́rin dá a lọ́lá? Ọlọ́run ṣàánú mi o, kémi náà ṣe oore fẹ́yàn kan kó sì fi ìyàwó mẹ́rin kó sì fi dá mi lọ́lá. Ta ló fi dá lọ́lá? Níbo ló ti ṣẹlẹ̀? Lẹ́nìí lẹ́ẹ̀ma láǹfààní láti gbọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má jẹ́ kí n fún yín tán níbi tí kókó kòkó kókó yẹn, torí ìròyìn yẹn ọ̀pọ̀ ńlẹ̀ bí yẹ̀pẹ̀. Mi ò tí mẹ́nubà tán o, torí tí n bá ní kí n máa mẹ́nubà tán fún yín, ó ṣeé ṣe kí ẹ ṣe kí ni ká tọ́bẹ̀ wò tán lórí ibi tí a ṣe ṣe kí ni, lórí ibi tí a ti ń dáná lọ́wọ́ yìí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápàbẹ̀ yẹn. Wọ́n ti ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn ilé epo. Wọ́n ti ṣèkìlọ̀ fún gbogbo àwọn ilé epo tí wọ́n fẹ́ máa dọ́gbọ́n sí ẹ̀rọ tí wọ́n fi ń ta epo wọn wípé dẹ́ẹ̀dẹ́ dọwọ́ yín o, tá a bá gba yín mú wípé ń dọ́gbọ́n sí kàn yín, nǹkan tó ju yín bá rí kẹ́ faramọ́ o. Àwọn wo ló fi àròkọ ọ̀rọ̀ yìí léde? Gbogbo ẹ̀ lẹ́ẹ̀ láǹfààní láti gbọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo, ẹ jẹ́ kí n dátọ́mì. Tí n bá ṣe bẹ́ẹ̀, tí n bá lọ, tí n bá dé, ó di orí pápá BGI TV níbi tí màá ti máa gbé yín tìràbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá lọ́yọ̀ kọ̀ọ̀kan ká tó wá bọ́ sí ojú agbami ètò inú ìwé ìròyìn èyí tá a máa mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ kú ìkàlẹ̀, ẹ ṣe bẹ̀ tí ń tẹ́tí gbọ́ wá. Ìkànnì BGI TV lẹ́ ń wò yìí, ẹ kú ìkàlẹ̀. Sábàlá tá a wà yìí, abala eléyìí la pè ní láti orí pápá BGI TV, níbi tá a ti máa gbé yín tìràbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́mà kí tí yín má bàa di sí, torí pé tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ ti mọ bá ti máa ń ṣe lórí ètò yìí. Ká tó wá tẹ̀síwájú, ẹ jẹ́ ká tẹnumọ́ wọn ní ohun tá a bá ní là ń gbé gẹ̀gẹ̀ ló ń jẹ́ iyì fún àwa lápá bí. Ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa kò yí padà o. Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan tí a bá ti múlẹ̀. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pé hàn kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ẹ ti mọ̀ mí bẹ́ẹ̀ ní mowó Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Lápá ibi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport ni mò ń jẹ́. Elé láti ń kẹ̀sọ́ ròde lóní pápápá. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa gbé yín tírábàyè ṣàlàyé fún yín ìròyìn eré ìdárayá láàárọ̀ òní. Ẹ wò ó, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń léwájú fún àwọn akẹgbẹ́ rẹ̀ ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn Áfíríkà, tá a bá ń sọ̀rọ̀ nípa bọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì, ìyẹn table tennis, Aruna Quadri ló ti ṣe bẹ́ẹ̀, ló mà ti sún sókè lórí tábìlì ìgbéléwọ̀n àgbáyé fún ti àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì, ìyẹn table tennis. Ó ti wá bọ́ sí ipò 16 báyìí lórí tábìlì àgbáyé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ipò 18 òun ló 18 ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó wá sún sí 16th position, ìyẹn ipò 16 ìyẹn ló wá sún sí báyìí, níbi tó ti fi ọwọ́ rọ́ gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n dàbí ògbóǹtarìgì níbi bọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì, níbi tó ti fọwọ́ rọ́ wọn dànù sẹ́yìn.
Àṣeyọrí yìí òun ló wáyé lẹ́yìn tí Aruna Quadri tó ṣe bẹ́ẹ̀ tó gba ife ẹ̀yẹ ITTF African Senior Championship title. Ó gbà á fún ìgbà kẹjọ eléyìí ní ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ọjọ́ Àìkú ọ̀sẹ̀ tó kọjá, lórílẹ̀‐èdè Tunisia ló ti gbà á, níbi tó ti ṣe bẹ́ẹ̀ tó ti fi ẹ̀yìn ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ahmed Sela, tó ti fi ẹ̀yìn ẹ̀ lélẹ̀ ní ọmọ orílẹ̀‐èdè Egypt ní o. Èyí ló jẹ́ kí Aruna Quadri jẹ́ ẹni tí yóò máa gba ife ẹ̀yẹ náà ní ilẹ̀ adúláwọ̀ fún ìgbà mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀. Nígbà tó na arákùnrin yìí, ó nà ní 4-0, 12-10, 11-6 àti 11-6 ló fi jáwé olúborí níbi ibẹ̀ yẹn láti rí i pé òun ṣe bẹ́ẹ̀, òun perégedé straight lónítààrà lọ sínú ìdíje Olympics, ìyẹn tí yóò máa wáyé ní ìlú Paris lọ́dún 2024. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká kí Aruna Quadri kú oríire látàrí bó ṣe sún sókè nígbà tí wọ́n gbé ìgbéléwọ̀n yẹn jáde wípé Aruna Quadri ó mà ti sún sí ipò 16, ìyẹn 16, láti ipò 18 lórí tábìlì. Bákan náà, àwọn oríṣiríṣi àwọn èèyàn ní ilẹ̀ adúláwọ̀ ni wọ́n sún sókè bákan náà, ṣùgbọ́n torí àsìkò wa, àní láǹfààní láti máa mú wọn wá fún yín. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín wípé ẹnìkan náà tún sún sókè pẹ̀lú Haruna, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ ọmọ Asria láti orílẹ̀-èdè Egypt lòun náà ti wá. Òun náà sún sókè pẹ̀lú Aruna Quadri. Òun dẹ̀ ló wà ní ipò keje tá bá ń sọ̀rọ̀ nípa ti ìgbéléwọ̀n ní ilẹ̀ adúláwọ̀ nípa ti àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì. Bákan náà ni Ahmed Salah tí Aruna Quadri náà ní ọ̀sẹ̀ tó kọjá, òun náà sún sókè díẹ̀, ó di ẹni tó wà ní ipò kẹta ní ilẹ̀ adúláwọ̀ lórí tábìlì àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì, ìyẹn table tennis ti àgbáyé àti ti ilẹ̀ adúláwọ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápapẹ̀ yẹn. Ẹ jẹ́ ká tún wá tẹ̀sán wájú. Nígbà tá a sọ̀rọ̀ nípa ti Aruna Quadri tán, Odion Ighalo òun náà ṣe bẹ́ẹ̀ o, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà nígbà tí ó ṣe bẹ́ẹ̀ tó ṣe ìrànlọ́wọ́ góòlù kan fún àwọn akẹgbẹ́ rẹ̀ lórí ibi tí wọ́n ti láǹfààní láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kan èyí tí ó wáyé ní àná òde yìí, níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-0 nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù kan tó orúkọ wọn jẹ́ Abha ni wọ́n nà dáadáa nínú ìdíje Saudi Professional League. Níbẹ̀ ni Odion Ighalo, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal, ló ti ṣe bẹ́ẹ̀ ló ti ṣe ìrànlọ́wọ́ góòlù kan. Eléyìí ló jẹ́ góòlù karùn-ún. Ẹ̀rí bí èyí lèyí ló jẹ́ góòlù karùn-ún tí ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Odion Ighalo tí yóò máa gbá wọlé fún ìgbà márùn-ún tó ti láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ márùn-ún fún ikọ̀ agbábọ́ọ̀lù yẹn, ìyẹn tí orúkọ wọn jẹ́ Al Wehda ní Odion Ighalo ti ṣe ìrànlọ́wọ́ fún wọn. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gẹ́gẹ́ bí Odion Ighalo. Má gbàgbé wípé ọ̀sẹ̀ tó kọjá ní Odion Ighalo tó ṣe bẹ́ẹ̀ ló gbá àmì mẹ́ta, àmì ló gbá góòlù mẹ́ta oníbẹ̀ta, góòlù oníbẹ̀ta ló gbá wọlé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-2 nígbà tí wọ́n kojú orílẹ̀-èdè kan ní láti orílẹ̀-èdè kan láti ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Denmark tí orúkọ wọn jẹ́ Denmark. Denmark ni wọ́n gbá bọ́ọ̀lù nínú Denmark ni wọ́n bá gbá bọ́ọ̀lù yìí, torí ẹ̀ wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-2 nígbà náà. Ṣùgbọ́n ìta pẹ̀lú kẹ́lù lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni èyí tí wọ́n gbá lánàá lánàá, ibi tí Odion Ighalo ti ṣe ìrànlọ́wọ́ góòlù kan fún àwọn akẹgbẹ́ rẹ̀ láti rí pé àwọn náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá. Ẹ jẹ́ ká mẹ́nu kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú. Ó di orílẹ̀-èdè Portugal. Kí ló ń ṣẹlẹ̀ nínú ìdíje orílẹ̀-èdè Portugal? Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Zaidu Sanusi, ẹ rántí ẹ̀ dáadáa, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún Super Eagles ní o. Wọ́n ti wá sọ di mímọ̀ pé lásìkò tá a wà yìí, ó máa láǹfààní láti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ tó pọ̀. Ọ̀sẹ̀ bíi mélòó kan ni kò ní láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa lórí pápá látàrí pé ó ṣe bẹ́ẹ̀, ó gbé jombo, èyí táwa máa ń pè ní ìfarapa, ó gbé lórí pápá. Kóòṣì rẹ̀, ìyẹn Porto, kóòṣì rẹ̀ tí ó jẹ́ adarí ikọ̀ agbábọ́ọ̀lù tó ń ṣojú fún, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Sergio Caicedo, òun ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ wípé ẹ wò ó, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, jẹ́ ká gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n àdúrà ní ká máa fi ran agbábọ́ọ̀lù yìí lọ́wọ́ torí pé kí ìfarapa Yìí kó má da jókòó fún ọjọ́ pípẹ́, torí wọ́n sọ ìgbà àti àkókò ọ̀sẹ̀ tó máa fi jókòó, ṣùgbọ́n wọ́n ti jẹ́ kó di mímọ̀ fún wa wípé ọ̀sẹ̀ bíi mélòó kan ni kò ní láǹfààní láti fi gbá bọ́ọ̀lù lórí pápá. Ẹ mọ bí tó ti kó injury yìí, tó ti fara gbé ìfarapa yìí nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Shakhtar Donetsk níbi ìdíje UEFA Champions League tó wáyé láàrin ọ̀sẹ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun. Ibẹ̀ ni ọmọ yìí ti ṣe bẹ́ẹ̀ ló ti fi ara pa lórí pápá. Eléyìí ló jẹ́ kí wọ́n sọ ọ́ di mímọ̀ pé òun náà ó ti ṣe bẹ́ẹ̀, ó ti lọ sí ibi tó yẹ kó lọ nípa ti ìtọ́jú fún ìfarapa tó ní. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ nípa ti Sanusi, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè, ká travayé, ká ṣàlàyé lọ sí ilẹ̀ òkèèrè ní pápápá. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè Germany, wọ́n ti kéde ẹnìkan tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany? Kí lorúkọ rẹ̀? Julian Nagelsmann. Òun ni orúkọ ẹni yìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany, lẹ́yìn tí ẹnìkan tí ń ṣe agbábọ́ọ̀lù, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Jurgen Klopp, tó sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò, ọkàn mi sì wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, torí náà mi ò ní láǹfààní láti gba iṣẹ́ yẹn lọ́wọ́lọ́wọ́ tí mo wà yìí. Ẹ lọ gbé fún ẹni tó bá wù yín. Eléyìí ló jẹ́ kí ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Germany kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n jókòó, kí wọ́n fi kùlùkùn pé ẹ wò, ẹni tó kàn báyìí tó yẹ fún iṣẹ́ yìí, òun ni ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lórílẹ̀‐èdè Germany, ìyẹn tí orúkọ rẹ̀ ń jẹ́ Julian Nagelsmann. Òun lórúkọ ẹni yìí, kò jẹ́ tuntun mọ́ o. Wọ́n ti yàn, wọ́n ti jẹ́ kó ṣe bẹ́ẹ̀, wọ́n ti jẹ́ kó máa bá iṣẹ́ ṣe, kó máa bá iṣẹ́ rẹ̀ lọ nínú ìdíje orílẹ̀-èdè Germany. Ìyẹn tá bá sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Germany gangan, òun ló máa kó wọn sòdí báyìí. Ìyẹn tá bá sọ̀rọ̀ nípa ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè náà, lẹ́yìn tí wọ́n fi ọwọ́ òsì júwe lé fún akọ́nimọ̀ọ́gbá wọn àná, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Hansi Flick, òun ni wọ́n lé kúrò ńbẹ̀ lánàá. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, Nagelsmann, òun ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí ẹni tí yóò máa ṣe bẹ́ẹ̀ tó máa kó ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany sòdí níbi ìdíje Euro 2024. Ẹ jẹ́ ká wò ó bí ọ̀rọ̀ yẹn ṣe máa lọ láàrin àwọn méjèèjì, bóyá ó máa ṣe dáadáa o, bóyá kò ní ṣe dáadáa o. Ẹ jẹ́ ká wò ó bó ṣe máa rí. Ó ti gbà láti tẹ̀síwájú. Julian Nagelsmann, ó ti ṣe bẹ́ẹ̀ láti gba iṣẹ́ akọ́nìmọ̀gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Germany. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ wò lórílẹ̀‐èdè England, Arsenal, ẹnìkan sọ̀rọ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Jorginho, agbábọ́ọ̀lù àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ẹni tó tún jẹ́ ọmọ orílẹ̀‐èdè Italy, ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ wà lè yìí, ibi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, mo nígbàgbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ní gbogbo ohun àmúyẹ láti gba ife ẹ̀yẹ EPL lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, tí wọ́n bá lè gbájúmọ́ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ dáadáa yìí, tí wọ́n bá ń bá báyìí lọ, gbogbo èèyàn lẹ̀rú má máa bà láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ó sọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tó ń sọ ní èdè Italian fún àwọn oníròyìn Italian. Ibẹ̀ náà ti bá wa tú síta wípé nǹkan tára gba agbábọ́ọ̀lù yìí, nǹkan tó sọ rèé o, ní pé ẹ má fojú kéré ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal o, torí pé lọ́wọ́ yìí wọ́n ṣáná nọ́mánọ́mà, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe gudugudu méje yàjà mẹ́fà. Ọpẹ́lọpẹ́ àwọn agbábọ́ọ̀lù kan tí wọ́n wà láàrin wọn lọ́wọ́ yìí, tí wọ́n bá lè máa bá báyìí lọ, ẹ wò ó, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ sílẹ̀, wọ́n lè ó ṣeé ṣe kí wọ́n gba ife ẹ̀yẹ EPL. Ẹ jẹ́ ká mẹ́nu kúrò níbẹ̀ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, torí àròjọ muso lókun. Ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú. Ẹnìkan fún ọ̀rọ̀ ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ rántí ẹ̀, agbá bọ́ọ̀lù abalógun lórí pápá fún ikọ̀ Tottenham Hotspur yẹn, Son, ó ti sọ di mímọ̀ wípé lọ́wọ́ yìí, ibi táwa wà yìí, bá a ṣe ń dábí ẹdun rọ̀ bí òwe tá à ń bojú everybody jẹ́, ó máa nira fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti wá kojú wa wípé àwọn fẹ́ bá wa gbá ìfigagbága kan, torí pé ìnàkúnà la máa nà wọ́n. Son, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur, ẹni tó tún jẹ́ balógun lórí pápá fún wọn, òun ló fi ọ̀rọ̀ yìí léde bí àròkọ ọ̀rọ̀ láti fi fọ́nu sí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, tí ó sọ di mímọ̀ fún wọn pé ẹ wò ó, tẹ bá lọ kojú wa lásìkò yìí, ìyàlẹ́ máa fi panu. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú, torí pé àròjọ musolókun. David De Gea, ẹ rántí ẹ̀ dáadáa, aṣọ́lé àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ mi dé dúró báyìí, tí mi ò rí ikọ̀ agbábọ́ọ̀lù kan láti gbórí wọlé sí, ẹ wò ó, ṣeéṣe kí n fi igi gún iṣẹ́ bọ́ọ̀lù gbígbá mi lásìkò yìí o, torí èwo wá ni pé mo wá lélẹ̀ tí mi ò rẹ́ni rà mí.
Kò dẹ̀ jẹ́ pé kò dẹ̀ ń ṣe pípé mi ò dá náà, ṣùgbọ́n ohun tó dé lóní ká wá rí ohun tó fi lé mi kúrò ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ rántí nǹkan tó gbé kúrò bẹ́ẹ̀, àṣìṣe rẹ̀ pọ̀, ó ti ṣèpalára fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, lọ́ ṣe kíni, lọ́ ṣe lè kúrò bẹ́ẹ̀. Lọ́wọ́ báyìí, ó ti wá di agbábọ́ọ̀lù aṣọ́lé tí ò rí bì kan lé. Eléyìí ló jẹ́ kó wá pa gbogbo ẹ̀pọ̀ pé ẹ wò ó, tọ́rọ̀ bá ń bá báyìí lọ, ó ṣeé ṣe kí n má tẹ̀síwájú mọ́ o nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹbí orin Ebenezer ni màá wá kọ lásìkò yẹn. Jọ, ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò já sí nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lórí ọ̀rọ̀ aṣọ́lé àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. EPL náà, ẹ má gbàgbé o, ó ń tẹ̀ sọ́wọ́ wájú lé ní. Ẹni tí ń ṣe akọ́nìmọ̀gbá Manchester United, Erik ten Hag, ó ti sọ di mímọ̀ pé a kì í ṣe robot. Ẹ lè jẹ́ ká máa ẹ lè máa expect ẹ ká máa ṣe bẹ́ẹ̀, ká máa win lójoojúmọ́ lójoojúmọ́ lójoojúmọ́. Èèyàn ẹlẹ́ran ara náà ni èmi náà. Ẹ má lọ máa rò pé a máa jáwé olúborí, ṣùgbọ́n àwa náà ti gba ẹ̀bí lẹ́bi lápá ọ̀dọ́ tiwa. A máa jáwé sóbì, a máa ṣe dáadáa síwájú àti síwájú sí ju ti àtẹ̀yìnwá lọ. A gbà pé a ti ń fi ìdí rẹmi, a ti ń jẹ góòlù, ó ti ń pọ̀ jù, a dẹ̀ ti ń pàdánù ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, mo fi dá yín lójú pé a máa ṣe kí ni, a máa gbìyànjú agbára wa láti yí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa látẹ̀yìn, láti yí padà sí ọ̀tun. Ẹ wò ó, ẹ jẹ́ ká mẹ́nu kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ká sọ fún yín gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé lónìí, ká má fi yẹn ṣe lọ ní agbo ti ìròyìn eré ìdárayá. Ìfẹsẹ̀wọnsẹ̀ máa wáyé lónìí o láàrin ikọ̀ agbábọ́ọ̀lù England àti ikọ̀ agbábọ́ọ̀lù ìdíje líìgì orílẹ̀-èdè England ẹnumíàgò àti orílẹ̀-èdè Spain, La Liga, Italian Serie A. A máa rí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ náà tó máa wáyé níbẹ̀ náà. Láti orílẹ̀-èdè England, báwo ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé? Crystal Palace àti Fulham, àwọn náà yóò máa kojú ara wọn. Luton àti Wolves, àwọn náà yóò ṣe bẹ́ẹ̀, wọn yóò máa kojú ara wọn. Manchester City àti Nottingham Forest, àwọn náà wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbóná wojú ara wọn lẹ́nìí ni, kò ní dọ̀la. Aago 3 ìyẹn náà máa láǹfààní láti wálé. Brentford àti Everton, èní náà ni ó, àwọn máa láǹfààní láti kojú ara wọn. Burnley àti Manchester United, ẹ jẹ́ ká wò ó bí ọ̀rọ̀ ṣe máa rí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì náà. Ẹ má gbàgbé pé ikọ̀ Manchester United ló ti ń fi yà panu láti nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, èyí tó fi mọ́ èyí tí wọ́n ṣẹ̀ jẹ gbẹ̀yìn yìí lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ẹ jẹ́ ká wò ó bóyá wọ́n máa yí ọ̀rọ̀ wọn padà gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn ti ṣe sọ. Ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú, ó di inú ìdíje Spanish La Liga. Girona àti Mallorca, àwọn méjèèjì wọn yóò máa gbiná wojú ara wọn. Aago 1 ìyẹn náà máa láǹfààní láti wáyé. Osasuna àti Sevilla, aago 3 kọjá ìṣẹ́jú 15 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn máa wáyé. Tó bá wá di aago 5:30 lẹ́ni gangan, Barcelona àti Celta Vigo, àwọn yóò máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa mú nǹkan lẹ̀ lẹ́ni ní Camp Nou, ilé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ má gbàgbé pé Barcelona ni wọ́n ti wà in form báyìí. Àmì ayò márùn márùn ni wọ́n fi kojú sẹ́yìn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n láǹfààní láti gbá sẹ́yìn. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹ jẹ́ ká tún wò bí ọ̀rọ̀ náà ṣe máa já sí báyìí nígbà tí ikọ̀ Celta Vigo yóò máa lọ sí ìlú Barcelona láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Almeria, àwọn náà yóò máa kojú ikọ̀ Valencia níbi ìfẹsẹ̀wọnsẹ̀ aago 8 tó máa wáyé lálẹ́ òní, ìyẹn fún ti ìdíje La Liga. Italian Serie A, AC Milan àti Verona, àwọn náà yóò máa gbéná wojú ara wọn. Sassuolo àti Juventus, àwọn náà yóò máa ṣe bẹ́ẹ̀, wọn yóò máa gbéná wojú ara wọn. Lazio àti Monza, àwọn náà á sọ wípé ẹ wò, àsìkò tó fúnra wa láti gbéná wojú ara wa lálẹ́ òní ni o. Àti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ mìíràn tó máa wáyé lórílẹ̀‐èdè Germany, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti Augsburg àti Mainz 05, Bayern Munich àti Bochum, Dortmund, Borussia Dortmund àti Wolfsburg, àwọn náà yóò máa gbéná wojú ara wọn, nígbà tí Mönchengladbach àti Leipzig, wọn yóò máa fi igagbága. Union Berlin àti Hoffenheim, àwọn náà wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa kojú ara wọn lẹ́nìí. Werder Bremen àti Köln, àwọn náà yóò máa ṣe bẹ́ẹ̀ gbéná wojú ara wọn. A ní láǹfààní láti mú ti ọ̀la wá fún yín, ṣùgbọ́n tí àwọn onímọ̀ ẹ̀rọ mi tí wọ́n bá láǹfààní láti máa fi hàn yín lójú amóhùnmáwòrán wa, ẹ máa rí bó ó ṣe ń lọ lápá abẹ̀yẹn. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ni wọ́n máa wáyé la. Chelsea ó dọ̀la àti àwọn tó kù. Arsenal ó dọ̀la, Real Madrid ó dọ̀la, Napoli tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà ń bẹ̀, Victor Osimhen, jẹ́ ká wò bóyá máa rí góòlù kan gbá wọlé ní ọ̀la tó bá ń ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli. Gbogbo ẹ̀ àwọn Eléyìí ó di ọ̀la, ṣùgbọ́n ẹ má miss tèmi o. Ẹ bẹ̀rẹ̀ sí ní gbáradì, gbogbo iṣẹ́ tó bá yẹ kẹ́ ẹ ṣe lásìkò yẹ ṣe, torí pé tó bá ti ń di aago 12 sí ọwọ́ aago 1, ó di ilé bọ́ọ̀lù nìyẹn, viewing center. Ẹ wò ó níyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fífẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ má gbàgbé láti máa ṣeré ìdárayá kẹ́ lè máa jí pépé lóòrèkóòrè, kára yín lè máa jí pépé lóòrèkóòrè, torí eré ìdárayá tẹ̀rí yẹn ó dáa fún àgọ́ ara wọn ní gbọ́ ẹ bí lórí ọ̀rọ̀ ayé yìí tí wọ́n bá wà lọ wò ó fún àǹfààní àti tèmi ló máa jẹ́ ẹ̀ nígbà penalty wọ̀ tún yìí o, is a goal, wọ́n ti collect ló ń jẹ́ bẹ́ẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ̀jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ̀jà ní. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ Sport ló ń pè mí tàbá ti dàgbò tí a wà yé. Ẹ wò ó, ire kàbìtì. Ẹ má gbàgbé pé ètò Ojúmọ́ Aláyọ̀ ó ṣe bẹ́ẹ̀, ó ń tẹ̀síwájú, àwọn ìròyìn pọ̀ ńlẹ̀. Ẹ̀mí ó dá mi lójú pé ẹ̀ nífẹ̀ẹ́ mi sí ẹ̀ nífẹ̀ẹ́ pàdánù ẹ̀. Ẹ jẹ́ ká lọ kábọ̀ ká wá bọ́ sí ojú agbami ètò nípa ti ìròyìn eré ìròyìn tó ń jẹyọ lójoojúmọ́ ilẹ̀ wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀. À ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà láti orí pápá BGI TV. Mo lérò pé ẹ ti jẹ̀gbádùn àwọn ìròyìn eré ìdárayá lọ́lọ́kan ọ̀jọ̀kan èyí tí mo ti mú wá sí etí ìgbọ́yín. Abala kejì lórí ètò Ojúmọ́ Aláyọ̀ òun rèé tó ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní, níbi tá a ti máa fún yín láwọn ìròyìn tó ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kí n tún máa ṣe bẹ́ẹ̀ kí n máa gbé yín débẹ̀ tá a bá sọ̀rọ̀ nípa ìròyìn tó ń jẹyọ lójoojúmọ́ ilẹ̀ wa. Ká tó tẹ̀síwájú dáadáa, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram ńkọ́, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lápá bẹ́ẹ̀. Lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kan òjọ̀kan tí a bá múlẹ̀ fún yín. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ tà níta kúnmẹ́ranko mi ò tó tà, ẹgbẹ́ kínní wá àwa ló kàn nípa ti ìpolówó ọjà, kẹsì rí pé dídùn báyìí lọ́sàn àsòfún yín. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tá a fi ń ràn yín lójú ọmọhùnmáwòrán wa ní kẹ̀ṣẹ́ bẹ́ẹ̀ kẹ́ láǹfààní láti kọ sílẹ̀ láti gba bẹ̀ kàn sí wa ní ibi tí a wà lápá bí. Ó dá, ẹ jẹ́ ká tẹ̀síwájú kí n má dá yín lágara ọ̀rọ̀ láàárọ̀ òní nípa ti ìròyìn tó ń jẹyọ lójoojúmọ́ ilẹ̀ wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tó bá jẹ́ wípé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí tó ní ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ nígbà tí wọ́n kéde rẹ̀ wípé ẹ wò ó, gbogbo owó àjẹmọ́nú àti owó oṣù àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ ti ìjọba àpapọ̀ ni àwọn ti ṣe àfikún owó wọn. Àwọn ti ṣe àfikún owó wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde ní àná mọ́ òní wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó àwọn òṣìṣẹ́ yìí, junior lecturer ní àwọn ilé ẹ̀kọ́ gíga orílẹ̀-èdè Nàìjíríà, làwọn ti ṣe bẹ́ẹ̀, làwọn ti yànnàná láti gbé ìgbésẹ̀ àfikún owó oṣù wọn. Wọ́n ní eléyìí ló wáyé láàrin ìpàdé tó láàrin àjọ tí ń ṣe kò kárí owó Oṣù òṣìṣẹ́ àwọn lórílẹ̀‐èdè Nàìjíríà àti ti ìjọba àpapọ̀, ìpàdé táwọn ṣe níbẹ̀ làwọn ti jọ jókòó, làwọn ti ṣe ìpinnu pé owó oṣù àwọn òṣìṣẹ́, àwọn ti ṣe bẹ́ẹ̀, àwọn ti jáwé sí, àwọn ti jẹ́ kó gùnkè sókè nípa ti owó oṣù wọn. Ẹ jẹ́ ká mẹ́nu kúrò níbẹ̀. Ẹ jẹ́ kí n tún fún yín ní ìròyìn eléyìí gẹ́gẹ́ bí ó ti ń ṣe ń jáde. Ó di ọ̀dọ̀ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Kashim Shettima, aṣòfin Kashim Shettima, ló ti pè gbogbo àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ti bá wọn sọ̀rọ̀ nípa ti àwọn ọ̀nà àbáyọ tó ṣeé ṣe kí wọ́n gbé ìgbésẹ̀ rẹ̀ láti wá ojútùú sí gbogbo ìṣòro tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èyí tó wà ńlẹ̀. Ó sọ̀rọ̀ yìí di mímọ̀ wípé láìsí ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin àwa méjèèjì, ẹ wò, orílẹ̀-èdè Nàìjíríà kò lè gùnkè àgbà, kò lè sí ìbáṣepọ̀, kò lè sí ìlọsíwájú. Torí náà, mo rọ̀ yín lásìkò yìí wípé ẹ wò ó, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ láti mú orílẹ̀-èdè Nàìjíríà lọ sí iwájú. Ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ láti tán gbogbo ìṣòro tó ń dojúkọ orílẹ̀-èdè Nàìjíríà. Igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn aṣòfin Kashim Shettima, òun ló pe ọ̀rọ̀ yìí, òun ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìpàdé ọlọ́jọ́ 2 tí àwọn àgbààgbà ilé ìgbìmọ̀ aṣòfin ní èyí tí wọ́n gbé kalẹ̀ ní ìlú Àbújá lánàá, ní ìpínlẹ̀ Akwa Ibom lánàá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ nígbà tó gbóríyìn fún wọn ṣáájú. Ó wá sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, ibi tọ́rọ̀ dé dúró yìí, ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n nílò ìrànlọ́wọ́ yín, wọ́n nílò ìwà ìfọwọ́sowọ́pọ̀ yín gẹ́gẹ́ bí ojúṣe yín láti ṣe gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Ẹ jẹ́ ká fọwọ́pọ̀, ẹ jẹ́ ká fi ọwọ́ wẹwọ́ kí àtúnṣe lè wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ká lè kojú gbogbo àwọn ìṣòro tó fẹ́ máa dojúkọ wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí ni mo ní kí n fi tó yín létí gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápàbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú níbi tí àgbáríjọ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà, CAN, àti ti àgbáríjọ àwọn mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti sọ̀rọ̀, wọ́n pohùn pọ̀, wọ́n fi ọ̀rọ̀ léde nígbà tí wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ó sì lè padà sí ibi tó ti ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá bá sọ̀rọ̀ nípa àlàáfíà tó ṣe bẹ́ẹ̀ tó gbilẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá bá lè fi ọwọ́ sowọ́pọ̀, tá bá lè pera wa jọ pọ̀, ká jọ sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ ká gbé tẹ̀sìn, ẹ jẹ́ ká gbé tẹ̀sìn sápá kan, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ká jẹ́ kó jẹ́ number one, ká jẹ́ kó jẹ́ ohun tó dùn wá lọ́kọ̀, ká mú lọ́kùnkúndùn. Wọ́n sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan tó wáyé láàrin àwọn olórí ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi, ìyẹn CAN, àwọn oníṣẹ̀ṣe, àwọn adarí oníṣẹ̀ṣe, traditional rulers, àwọn náà wà ń bẹ̀, tó fi mọ́ àwọn àgbààgbà lẹ́ka ti ìlànà ẹ̀sìn mùsùlùmí, wọ́n wà ń bẹ̀. Ẹni tó wá kọ́kọ́ sọ̀rọ̀ níbi ìpàdé náà èyí tó wáyé lánàá ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ni ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ CAN, Bishop Daniel Hoko. Òun ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má jẹ́ ká bára wa jà mọ́, ẹ má jẹ́ kí a máa fi ojú burúkú wọra wọn mọ́, nítorí ẹ̀sìn ìṣọ̀kan ló yẹ ká jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká padà sí bí a ti ṣe ń bá ra wa lò pẹ̀lú ìfẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti mú orílẹ̀‐èdè Nàìjíríà lọ sí iwájú. Níbi ayẹyẹ náà ni wọ́n ti sọ gbogbo àwọn oríṣiríṣi ọ̀nà tí wọ́n lè gbà láti fi dá gbogbo àwọn nǹkan tó dàbí àlàáfíà padà sórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n gbé àwọn ọ̀rọ̀ yìí yẹ̀wò nígbà tí ààrẹ ẹgbẹ́ CAN ó tẹnumọ́ ọ̀rọ̀ lórí àwọn ọ̀dọ́ wípé ẹ wò ó, àwọn ọ̀dọ́ wa, wọ́n nílò láti ṣe bẹ́ẹ̀, láti jí gìrì sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n má jẹ́ kí àwọn èèyàn kan kí wọ́n ṣì wọ́n lò fún àti máa dá làásìgbò sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, torí pé àwọn gangan ni wọ́n gbọ́dọ̀ jẹ́ ènìyàn gbòógì tá bá sọ̀rọ̀ nípa àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ Sultan iná fún àwọn Sultan ti ilẹ̀ Sokoto, tó tún wá jẹ́ adarí fún gbogbo àwọn onímùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, A gbọ́dọ̀ jìnnà sí ìwà fífi ara wa sílẹ̀ láti máa rí wa lò fún àwọn èèyàn kan láti máa fa ìfàsẹ́yìn bá orílẹ̀-èdè Nàìjíríà. A gbọ́dọ̀ jìnnà sírúfẹ́ ìwà yìí torí wípé gẹ́gẹ́ bí adarí ẹ̀sìn lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn nǹkan wọ̀nyí ó ṣe pàtàkì. Bákan náà ni wọ́n fi ọ̀rọ̀ náà léde nígbà tí wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ ká máa lára wa lóye, ẹ jẹ́ ká máa ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ àlàáfíà fún gbogbo wa lórílẹ̀-èdè Nàìjíríà. Yálà ẹ̀sìn tá a bá ti ṣẹ̀ wá, bó jẹ́ mùsùlùmí ni, bó jẹ́ Kìrìsìtẹ́nì ni, bó jẹ́ oníṣẹ̀ṣe ni, ẹ ṣáà jẹ́ ká máa bá àwọn ọmọ ẹ̀yìn wa sọ̀rọ̀ pàtàkì àní pàtàkì ètò àlàáfíà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o, ṣùgbọ́n ohun tí mo rí fàyọ fún yín ni pé gbogbo àwọn olórí ẹgbẹ́ ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àlàáfíà lè jọba padà lórílẹ̀‐èdè Nàìjíríà tí àwọn bá fi ọwọ́ sowọ́pọ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ yẹn. Tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò Ojúmọ́ Aláyọ̀ òun náà ló ṣe bẹ́ẹ̀ ló ń gbìnàyà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Nípa tí olórin tàkásùfé Ìlérí Olúwa Promise Alọ́ba Ọládìméjì, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, ẹ wò ó, wọ́n ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn bloggers agbórí ẹ̀rọ ayélujára ṣe ohun tó bá wù wọ́n wípé ẹ wò ó, ẹ dákẹ́ níbi tí ọ̀rọ̀ wà yìí o, ẹ fún àwa iléeṣẹ́ ọlọ́pàá láàyè láti ṣe ojúṣe wa nípa ti ọ̀rọ̀ ikú Mohbad tó wà nílẹ̀ yìí. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ọ̀gá wọn pátápátá, ẹni tí lápá ti ìgbóhùnsí afẹ́fẹ́ ni o, ẹni tí ẹ mọ̀ bí ẹni mọ́wó ni Olúmúyìwá Adéjọbí, òun ló fi ọ̀rọ̀ ìkìlọ̀ yìí léde fún gbogbo àwọn bloggers àti àwọn gbajúgbajà celebrities wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jìnnà sí àwọn ọ̀rọ̀ tó lè kó bá yín lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ikú Mohbad, torí pé a ti gba iṣẹ́ náà ṣe lápọ̀dọ̀ tiwa, a sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí wa, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ní àná òde yìí nípasẹ̀ ẹ̀rọ ayélujára bẹ́yẹ̀fò Twitter rẹ̀. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ẹ má fi ikú olóògbé náà, ìyẹn Ìlérí Olúwa Lọ́ba, ẹ má fi wá attention, ẹ má fi fa àkíyèsí àbí fajú àwọn èèyàn mọ́ra sọ apá ọ̀dọ̀ tiyín, àbí kẹ́ fi máa wá àwọn alátìlẹyìn àbí àwọn tó máa máa tẹ̀lé yín, followers. Ẹ má fi ikú ọ̀rọ̀ Mohbad, ẹ má fi ṣe irú ìwà báyìí o. Eléyìí ló sọ di mímọ̀ fún gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn lórílẹ̀‐èdè Nàìjíríà ń gbé ohun tí wọ́n bá mọ̀ nípa ọ̀rọ̀ yìí kí wọ́n dákẹ́, kí wọ́n fún àwọn gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá láàyè láti ṣe ìwádìí tó ṣe kíni, tó ṣe pàtàkì, tó jinlẹ̀ dáadáa lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ má gbàgbé pé wọ́n ń retí èsì autopsy, àyẹ̀wò tí wọ́n fẹ́ ṣe fún òkú yẹn. Wọ́n ní láìpẹ́ láì jìnnà ó máa tó jáde. Ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú. Ìyẹn jẹ́ lórí ti ikú Mohbad tí iléeṣẹ́ ọlọ́pàá láti ẹnu alukoro wọn tí wọ́n fi ọ̀rọ̀ ìkìlọ̀ ránṣẹ́ síta. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀síwájú, ẹ wá gbọ́ eléyìí: 25%, ìdá 25 tó sọ pé wọ́n fi kún owó oṣù wa, wọn ò tí ì fi tó wa létí o. Ẹ má fi nù wá àmọ́ jẹ́. Ta ló ń sọ̀rọ̀ yìí? Àgbáríjọ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga orílẹ̀-èdè Nàìjíríà, ASUU, the Academic Staff Union of University, ni wọ́n ti sọ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo, wọ́n ti ń sọ káàkiri àti ń gbọ́ fìrìfìrì ẹ̀ wípé ìjọba àpapọ̀ ti sọ di mímọ̀ wípé àwọn ti fi owó kún owó oṣù wa, ṣùgbọ́n èmi lápọ̀dọ̀ tèmi, àwa lápọ̀dọ̀ tiwa, wọn ti fi tó wa létí wípé àwọn ti fi owó kún owó oṣù àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí òun ló jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ ASUU, ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé Emmanuel Osodeke. Òun ló fi ọ̀rọ̀ yìí léde níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó wáyé lánàá wípé bàbá, báwo lẹ ṣe ti gbọ́ sí wípé wọ́n ti fi owó kún owó oṣù yín? Eléyìí ló jẹ́ kó dáhùn wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, we have not been informed. English, àwọn ò tí gbọ́ sí ọ̀rọ̀ ìdàgbàsókè tuntun náà wípé wọ́n ti ṣe àfikún owó àwọn, torí tí wọ́n bá fi tó àwọn létí ní ọ̀nà tó yẹ láti fi tó àwọn létí, àwọn yóò tètè fọhùn síta, àwọn yóò sọ fún gbogbo aráyé pé lótìtọ́ Àti lódodo, wọ́n ti ṣe àfikún owó oṣù àwa òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó tún sọ ọ́ di mímọ̀ wípé owó yìí tí wọ́n bá tẹ̀sọ́ pé àwọn fi kún kò tó wá, torí tí wọ́n bá fi kún, ó ṣeé ṣe kí gbogbo àwa tá a jẹ́ ìgbìmọ̀ yìí ká kọ́ sí wọn lọ́rùn. Ó ṣeé ṣe kí wọ́n fẹ́ fi ọ̀nà fífi àfikún ṣíṣe àfikún owó oṣù wa yìí, kí wọ́n fẹ́ fi lọ́ àwọn nǹkan kan mọ́ wa lẹ́sẹ̀, àbí kí wọ́n fẹ́ fi tù wá lójú. Torí ìdí náà, ohun tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé àwo ò tí gbọ́ sí ìgbésẹ̀ àfikún owó oṣù àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ti ifásitì ti ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ASUU, àwọn ni wọ́n fọ̀rọ̀ yìí léde láti tako ìròyìn tí ìjọba àpapọ̀ sọ wípé àwọn ti ṣe àfikún owó oṣù àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga. Ẹ jẹ́ ká wò ó ibi tọ́rọ̀ náà máa já sí láàrin ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ASUU. Bó bá ṣe ń lọ, a máa fi tó yín létí. Ẹni bá lọ ló bá kú, àníjẹ́ kí tí yín di sí. Ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú. Ohun burúkú òun ni kí mọ̀jẹ̀sín kó tójú ìyá rẹ̀ re ọ̀run alákejì, àti wípé kí ló lè fà á kí ọmọ ọdún 17, 17 years, kó gba ẹ̀mí ara rẹ̀? Ẹ wò ó, ìròyìn kan lélẹ́yìí tí ò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n torí iṣẹ́ tí mo gbà ni mo ṣe ní kí n láǹfààní láti mú wá fún yín. Ọmọ kan tí ó jẹ́ ọmọ ọdún 17, akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama ti ìjọba Gboko ní ìjọba ìbílẹ̀ Gboko, ìpínlẹ̀ Benue, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Tamba Taikochiba, òun lórúkọ ọmọ yìí, ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti fọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí àti ìdí tó fi fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀ ní kò tí hàn sí ẹnikẹ́ni. Wọ́n ní wọ́n rí lọ́jọ́bọ̀ ọ̀sán ọjọ́bọ̀ Thursday àárín ọ̀sẹ̀ yìí, níbi tí ó ṣe bẹ́ẹ̀ tó fi okùn á ara ẹ̀, tó fi á ara rẹ̀ sí ní agbègbè kan tí wọ́n pè ní Ẹ̀pẹ̀nẹ́ ní ìlú Makurdi. Níbẹ̀ ni wọ́n ti ṣe àwárí òkú ọmọdékùnrin yìí tó pa ara rẹ̀. Wọ́n ní ẹnìkan tó bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ò tí lè sọ ìdí pàtàkì tí ọmọ náà ṣe gba ẹ̀mí ara rẹ̀ nígbà tí àwọn ṣe àwárí òkú rẹ̀ níbi tí ó fi á sí lẹ́yìn tí ó pokùn níbi tó pokùnso sí. Wọ́n ní wọ́n sọ ilé ìdí mímọ̀ ní pé àwọn gbìyànjú láti tètè gbé ọmọ náà dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ìjọba àpapọ̀, ṣùgbọ́n níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ fún àwọn wípé ọmọ yìí ó ti jẹ́ Ọlọ́run nípè látàrí bó ṣe fi ọwọ́ ara rẹ̀ ṣe ara rẹ̀ nígbà tó gba ẹ̀mí ara rẹ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló ti dá ìbẹ̀rù bojo sílẹ̀ ní àgbègbè náà. Wọ́n ní kọ́mọ náà tó kú, ó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ti ìjọba, ìyẹn Government Secondary School Gboko, níbi tí ó ń gbé pẹ̀lú àwọn òbí rẹ̀ ní ìlú Makurdi. Ẹ wo gbogbo ìgbìyànjú àwọn ènìyàn láti kàn sí bàbá ọmọ náà, wọ́n ní gbogbo ẹ̀ ní ó ti já sí pàbó báyìí nígbà tí bàbá náà ò tí ì lè sọ ohun tó ṣẹlẹ̀ tọ́mọ ẹ̀ fi gba ẹ̀mí, tó fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀. Bákan náà, wọ́n ti kàn sí iléeṣẹ́ ọlọ́pàá, ó sì ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé lótìtọ́ àti lódodo ni ọmọ ọdún 17 yìí, 17 years, ó fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀. Ẹ wo, ànírú ẹ̀ mọ́. Ohunkóhun tá a bá ń là kọjá, ikú kọ́ ní òpin o, torí pé tẹ̀mí bá ń bẹ, ìrètí ṣì wà. Ẹ jẹ́ ká máa forí tì í títí dé òpin. Adùn nígbẹ̀yìn ewúro. Ẹ jẹ́ ká tẹ̀síwájú torí àsìkò ìjọba, àsìkò tí ò bá wa ṣọ̀rẹ́. Iléeṣẹ́ ọmọ ológun ni wọ́n ti ṣe àwárí, ni wọ́n ti dóòlà àwọn akẹ́kọ̀ọ́ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tí àwọn ajínigbé lọ jí gbé ní ilé ẹ̀kọ́ gíga ìjọba Federal University of Gusau ní ìpínlẹ̀ Zamfara. Níbẹ̀ ni àwọn ajínigbé ti jí wọn gbé ní àárọ̀ àná, ṣùgbọ́n lọ́wọ́ tí a wà yìí, wọ́n ti sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti fi ọ̀rọ̀ ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé ní báyìí àwọn ti ṣe ìrànlọ́wọ́ fún àwọn mẹ́fà akẹ́kọ̀ọ́ náà tí wọ́n ṣe kíni, tí àwọn ajínigbé tí wọ́n jí gbé. Ọ̀rọ̀ yìí ló jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe adarí wọn lápá ti àríwá, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gágun Sani Ahmed. Òun ló sọ ọ́ di mímọ̀ wípé òun lòun lé iwájú àwọn ikọ̀ rẹ̀ àti àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò mìíràn lọ sí inú igbó tí Àwọn fura sí pé àwọn aráabí yìí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ yìí, wọ́n jí wọn gbé lọ, ṣùgbọ́n Ọlọ́run fún àwọn ṣe nígbà tí àwọn wọ̀yá àjà pẹ̀lú àwọn aráabí yìí tí wọ́n jẹ́ agbésùmọ̀mí. Kódà àwọn pa díẹ̀ lára wọn láti rí i pé àwọn dóòlà ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ yìí. Lọ́wọ́ tá wà yìí, wọ́n ti ṣe àwárí àwọn akẹ́kọ̀ọ́ mẹ́fà tí àwọn aráabí yìí, tí àwọn agbésùmọ̀mí tí wọ́n jí gbé ní ilé ẹ̀kọ́ gíga Gusau ní ìpínlẹ̀ Zamfara. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú torí àrí ọjọ́ mùsùlùkù. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ó sọ̀rọ̀, ó fìdí ọ̀rọ̀ múlẹ̀, ó fi ọwọ́ gbáyà wípé ẹ wò ó, ṣé ẹ fẹ́ gbọ́, ìpín orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ orílẹ̀-èdè kan tó ní àyíká tó dára, tó kún fún àwọn àǹfààní tí àwọn ènìyàn alábàádòwòpọ̀ tí wọ́n lè fi ojú sí lára nípa ti ètò ọ̀gbìn àti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ààbò oúnjẹ ní ilẹ̀ adúláwọ̀ àti ní orílẹ̀-èdè Nàìjíríà. Bọ́lá Ahmed Tinubu ló sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé ní ilẹ̀ adúláwọ̀. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ilẹ̀, àwọn èlò oúnjẹ, àwọn ibùgbé tí ó lè mú àyípadà rere bá àwọn alábàádòwòpọ̀ ni wọ́n pọ̀ ní ilẹ̀ adúláwọ̀ tó fi mọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ náà kàn, ẹ máa bọ̀ ní ilẹ̀ adúláwọ̀, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká wá fi ọwọ́ sowọ́pọ̀ láti dá okòwò kan àbí iléeṣẹ́ kan sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀. Tá a bá sọ̀rọ̀ nípa ìbádòwòpọ̀ láàrin àwọn iléeṣẹ́ òkè òkun àti ilẹ̀ adúláwọ̀, Tinubu sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, ẹ máa bọ̀, a ní àwọn ohun tó yẹ láti mú ìdàgbàsókè bá okòwò yín. Tinubu náà ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, a mọ̀ wípé ìṣèjọba tó mẹ́ẹ̀ àti àìsí ààbò tó tọ́ ló ṣe okùnfà bí àwọn kan ṣe báwọn kankan ṣe ń ṣe apá kan jà mọ́ lápá ti ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n a ti ń gbìyànjú láti wá àtúnṣe sí gbogbo àwọn nǹkan wọ̀nyí ni mo ṣe sọ di mímọ̀ fún yín pé ẹ máa bọ̀ láti wá bá wa dòwò pọ̀ ní ilẹ̀ adúláwọ̀, torí pé orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ní gbogbo ohun àmúlò, àwọn àmúyẹ láti mú ìdàgbàsókè bá ẹ̀ka ètò ọrọ̀ ajé, ètò ọ̀gbìn àti ààbò oúnjẹ ní ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àwọn ló fi ọ̀rọ̀ yìí léde. Ó di ọ̀dọ̀ igbákejì ààrẹ, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ tó tún jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Àtíkù Abubakar, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, òun ti fi ọwọ́ sọ̀yà wípé tí wọ́n bá fi lè yọ̀ǹda gbogbo ìwé tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó máa ya àwọn èèyàn lẹ́nu, torí pé ejò ti ń lọ́wọ́nú àti pé ejò lọ́wọ́ nínú gbogbo ìwé tí à ń pè fún yìí tí wọ́n dẹ̀ fẹ́ yọ̀ǹda rẹ̀ fún wa nípa ti ètò ẹ̀kọ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nígbà tí ó lọ sí ilé ẹ̀kọ́ gíga Chicago State University, ó sọ̀rọ̀ yìí di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ Paul Ibe. Ibẹ̀ ni Àtíkù ti fi èròǹgbà rẹ̀ hàn wípé ẹ wò ó, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àfàìmọ̀kẹ́ má ní àtàtàkì tí ẹ bá rí gbogbo nǹkan tí Tinubu tó ṣe kí ni tó ń tọ́jú fún yín nípa ti ìwé tí wọ́n tí ìyọ̀ǹda fún wa láti ilé ẹ̀kọ́ gíga Chicago State University. Ẹ wò ó, gbogbo ọ̀rọ̀ yìí ni Àtíkù sọ. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà máa já sí. Ọ̀rọ̀ tí ó bá ń ṣojú ẹni, ẹnìkan kì í pẹ́ ń bẹ̀. Ó yá, ní pápápá, ẹ jẹ́ kí n tún mú eléyìí wá fún yín. Ẹ wò ó, àwọn ò lọ fún ìyanṣẹ́lódì o. Ta ló sọ bẹ́ẹ̀? Àgbáríjọ àwọn òṣìṣẹ́ ni wọ́n ti sọ wípé àwọn irọ́ tó jìnnà sótìtọ́ ni, àwọn ò jìnnà, àwọn ò lọ fún ìyanṣẹ́lódì aláìlópin, àwọn ò lọ. Wọ́n sọ eléyìí di mímọ̀ látàrí ọ̀rọ̀ kan tó jẹyọ ní àárín ọ̀sẹ̀ yìí wípé àwọn àgbáríjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC wọ́n fẹ́ gùn lé ìwọ́de tó lágbára èyí tí kò ní ní òpin Nàìjíríà látàrí bí wọ́n ṣe ń béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ìjọba àpapọ̀, tí ìjọba àpapọ̀ sì kọ̀ láti fi ìdáhùn sí ìbéèrè wọn, tó fi mọ́ ìgbésẹ̀ ṣíṣe ìpèsè ohun ìrànlọ́wọ́ fún àwọn ará ìlú àti àwọn òṣìṣẹ́ lẹ́yìn tí wọ́n gbé ìgbésẹ̀ yíyọ owó epo, owó ìrànwọ́ epo petrol kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá ti sọ di mímọ̀ wípé àwọn fẹ́ wọ́n ti fún ìjọba àpapọ̀ ní ọjọ́ 14, ìgbédeke ọjọ́ 14 láti tètè wá ìdáhùn sí gbogbo ìbéèrè àwọn. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, wọ́n ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé níbi tí ọ̀rọ̀ wà yìí, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn ò tí gùn lé ìyanṣẹ́lódì aláìlópin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápapẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n mú eléyìí wá fún yín láti jẹ́ kí ó di mímọ̀ fún yín nípa ti bí ọ̀rọ̀ àwọn epo lóríṣiríṣi, bí wọ́n ṣe gbé owó lérí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọ àjọ tó ń ṣe àmójútó ọ̀rọ̀ epo pẹtiró lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ o. The Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, gbogbo ilé epo tí wọ́n bá ń dọ́gbọ́n sí ẹ̀rọ tí wọ́n fi ń ta epo fún àwọn ènìyàn, tí a bá gbá wọn lọ́rùn ọwọ́ mú, a máa fi mú wọn káta òfin ni o, torí kì í ṣe báyìí láṣẹjọ sọ. Wọ́n sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé pẹ̀lú ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ owó tó ń wọlé lábẹ́lẹ̀ ẹni lọ́jọ́ Ẹtì Friday àná, àti ẹni tí ń ṣe alága àjọ yìí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Farouk Ahmed. Òun ló sọ di mímọ̀ láti ìlú Àbújá wípé ẹ wò ó, ilé epo kan tí a bá gbá lọ́rùn ọwọ́ mú wípé ó ń dọ́gbọ́n sí ẹ̀rọ tó fi ń ta epo, ẹ wò ó, ìjìyà ẹ̀ṣẹ̀ ńlá ló fi ń ṣe kíni, ló fi ń ṣeré yẹn o, torí pé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni àwọn ti gbéyẹ̀wò dáadáa. A sì rí pé àwọn iléeṣẹ́ kan wọ́n fẹ́ máa sápamọ́ sábẹ́ bí epo ṣe wọ́n yìí láti máa lu ìwà jìbìtì, láti máa ṣe ayédèrú àwọn kankan fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá wá ra epo lọ́dọ̀ wọn. Wọ́n sọ eléyìí di mímọ̀. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ẹ jẹ́ kí n tún wá ṣe bẹ́ẹ̀, kí n kúrò níbẹ̀, kí n máa fún yín ní eléyìí. Hey! Ẹnìkan ló ṣe oore o. Ìgbà tó ṣe oore tán, ó dá owó tó rí, ó rí mílíọ̀nù 15, ó rí nínú mọ́rúwá rẹ̀ ní ìpínlẹ̀ Kano. Ló bá ṣe bẹ́ẹ̀, ló bá dá padà fún ẹni tó ní. Lẹ́yìn tí ẹni tó ní tẹ́wọ́ gba owó rẹ̀, ló bá fún ní obìnrin mẹ́rin. Obìnrin mẹ́rin ni wọ́n fún ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Àwùlù Salisu látàrí bó ṣe dá owó mílíọ̀nù 15, bó ṣe dá padà fún èrò ọkọ rẹ̀, èrò tó wọ ọkọ rẹ̀, wípé à bàbá, ẹ gbàgbé owó yìí sínú kẹ̀kẹ́ mọ́rúwá tí mo wà yìí. Eléyìí ló fi mú kó gbé owó náà lọ fún ẹni tó ní. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, obìnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi dá oníkẹ̀kẹ́ kẹ̀kẹ́ nàpẹ́pù yìí ni wọ́n fi dá a lọ́lá wípé wò ó, àwọn obìnrin mẹ́rin yìí máa mú wọn lọ, torí pé o ti ṣe ohun tí ó dùn mọ́ mi nínú látàrí ìwà tó fi hàn sí wa pé owó yìí kì í ṣe tiẹ̀, o sì dá padà fún ẹni tó ní. Eléyìí ló tún jẹ́ kí ọ̀pọ̀ àwọn ènìyàn darapọ̀ mọ́ ìrànlọ́wọ́ tí ẹni yìí ṣe fún arákùnrin yìí. Lẹ́yìn tó ṣe ìrànlọ́wọ́ obìnrin mẹ́rin fún tán, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní fún ní owó tí wọ́n fi dá lọ́lá wípé ẹ wò ó, àwọn obìnrin mẹ́rin wọ́n wà nílẹ̀ ní ìkalẹ̀ fún arákùnrin yìí, èyí tó bá wù ú kó ṣe kí ni, kó nawọ́ mú bẹ̀ láti ṣe ìgbéyàwó. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ló ti ṣe bẹ́ẹ̀, ló ti lọ bó ṣe yẹ kó lọ. Nígbà tí wọ́n tún sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn obìnrin 10 mìíràn ni wọ́n gbé kalẹ̀ fún arákùnrin yìí. Níbẹ̀ ni wọ́n ti já wọn sí mẹ́rin. Kódà àwọn méjì nínú wọn, wọ́n jẹ́ ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà. Ẹ wò ó, oore ló ṣe o ni wọ́n fi fi obìnrin mẹ́rin ta lọ́rẹ. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Oríire for the winner, ẹ kú ìrọ́jú for the loser. Ẹ wò ó, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà, CBN. Wọ́n ti sọ di mímọ̀, wọ́n dẹ̀ ti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé níbi tọ́rọ̀ dé dúró báyìí, àwọn ti gbà á, àwọn sì ti kéde rẹ̀ bó ṣe yẹ káwọn kéde rẹ̀ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà, CBN, ìyẹn Godwin Emefiele, ló ti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ lẹ́yìn oṣù Tí wọ́n ti ní kó lọ rọ́kúlé ní báyìí, àwọn tí wá sọ di mímọ̀ wípé ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ ọ̀gbẹ́ni kan tí wọ́n orúkọ ẹ̀ ń jẹ́ Cardoso ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí ẹni tí yóò máa darí ilé ìfowópamọ́ àgbà torílẹ̀-èdè Nàìjíríà. Ọláyẹmí Cardoso ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí adarí tuntun fún ilé iṣẹ́ ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé pé Fọlá Ṣónúbi ni wọ́n gbé síbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n yọ Godwin Emefiele kúrò láti máa rí gbogbo àwọn ohun tó ń ṣẹlẹ̀ ní ilé ìfowópamọ́ náà. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹ mọ̀ pé wọ́n ti yọ òun náà, wọ́n ti ní pé kó lọ ṣe kíni, kó lọ sún sí apá kan ni wọ́n fi yan Ọláyẹmí Cardoso sí ipò náà. Eléyìí mo ní kí n fi tó yín létí wípé ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà CBN wọ́n ti sọ di mímọ̀ pé Godwin Emefiele, àwọn ti ṣe ìtẹ́wọ́gbà lẹ́tà àròkò tó fi ránṣẹ́ wípé òun kò ṣiṣẹ́ mọ́, ó ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Wọ́n sì ti gbà pé ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí adarí, ìyẹn Cardoso, ló máa bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lóní pẹrẹwu báyìí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ jẹ́ kí a máa fi yẹn ṣe ìlọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ kí n fún yín lélẹ́yìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn IPOB. Wọ́n ti ń pariwo, wọ́n ń polongo, wọ́n ń sọ̀rọ̀ nígbà wò ó, wọ́n ti ń fi àwọn èèyàn kan, wọ́n ti fi ń dúnkokò mọ́ wa nígbà tí wọ́n fi Nnamdi Kanu, nígbà tí wọ́n fi sí àhámọ́. Ṣé báyìí la ṣe fẹ́ máa bá lọ? Ẹ dákun, ẹ dábọ̀, ẹ má jẹ́ kí ìyà yìí jẹ wá gbé. Òun ni ọ̀rọ̀ tí ẹgbẹ́ IPOB tí wọ́n sọ wípé wọ́n ti ń di Nnamdi Kanu mú lọ́nà àìtọ́. Bákan náà ni wọ́n ti kàn án lábùkù lọ́nà àìtọ́. Ẹgbẹ́ IPOB ni wọ́n gba ẹnu sọ̀rọ̀, ni wọ́n sọ̀rọ̀ yìí di mímọ̀ láti ẹnu tí ń ṣe ẹni kan tó dàbí agbẹnusọ wọn, ìyẹn Emma Powerful. Òun ló sọ ọ́ di mímọ̀ pé ọ̀nà àìtọ́ ní ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS fi ń ṣe ìdádúró fún ẹni tí ó jẹ́ olórí wọn, Nnamdi Kanu, nígbà tí wọ́n ń kan ẹgbẹ́ IPOB lábùkù pẹ̀lú àìsí ààbò tó péye fún wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹ jẹ́ kí n mẹ́nu kò lórí ọ̀rọ̀ yẹn torí pé bí ọ̀rọ̀ náà bá ṣe ń lọ, á máa fi tó yín létí lọ́jọ́ iwájú àti sí iwájú sí i. Ẹ wò ó, oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín lénìí. Ìmọ̀ràn mi rèé, ẹ wò ó, àti mú oríṣiríṣi ìròyìn wá fún yín láàárọ̀ òní, ṣùgbọ́n mélòó la fẹ́ kà nínú eyín àdìpèlé ti orílẹ̀-èdè Nàìjíríà? Ìròyìn eléyìí ló ṣẹ̀ṣẹ̀ ń tẹ̀ mí lọ́wọ́. Wọ́n dẹ̀ ti sọ di mímọ̀ wípé gbogbo kò easy láti wá ìṣòro sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Akọ̀wé orílẹ̀-èdè US òun ló sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, kò easy rárá o. Àwọn ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń gbìyànjú láti wá ọ̀nà àbáyọ sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ẹ ní láti fara balẹ̀ fún wọn, ẹ bomi sùúrù fún wọn. Èyí ló jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe akọ̀wé, igbákejì akọ̀wé sí orílẹ̀-èdè US, ẹni tó tún jẹ́ akódání wọn, Wálé Adéyẹmọ. Òun ló sọ ilé ìdí mímọ̀ níbi ìpàdé ètò okòwò kan tó wáyé ní ìpínlẹ̀ Èkó wípé ẹ wò ó, oríṣiríṣi ọ̀nà àti àwọn ọ̀nà mìíràn ni àwọn ń gbà láti bá orílẹ̀-èdè Nàìjíríà tán ìṣòro tó ń dojúkọ wọn ní ẹ̀ka ti ètò ọrọ̀ ajé. Gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ tẹ́lẹ̀, ẹ jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká sì máa forí tì í, ká ní ìgbàgbọ́ wípé gbogbo ẹ̀ yóò ṣe kíni, yóò wá sí òpin lọ́jọ́ kan lórílẹ̀-èdè Nàìjíríà. Adùn nígbẹ̀yìn ewúro. Ọmọ iléèwé tó ṣe bẹ́ẹ̀ tó lọ gba ẹ̀mí ara rẹ̀ tó pokùnso, ẹ jọ̀ọ́, ẹ̀yin òbí, ẹ̀yin alágbàtọ́, ẹ jẹ́ ká máa ṣe àmójútó ọ̀rọ̀ àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká ṣáà máa tọ́ wọn sọ́nà láti jẹ́ kí èròǹgbà fífi ọwọ́ ara wọn gbẹ̀mí ara wọn kó jìnnà sí wọn lọ́kàn. Ẹ jẹ́ ká tún máa sọ di mímọ̀ fún yín wípé ẹ wò ó, lórí ọ̀rọ̀ ikú Mohbad, wọ́n ti sọ fún yín pé kẹ́ lọ dákẹ́. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn, tí ọ̀rọ̀ kàn, ẹ lọ mẹ̀ṣọ́nu, ẹ yé sọ ohun tó ojú yóò tó, ẹ fi ṣẹlẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá láti ṣe iṣẹ́ ìwádìí wọn gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí wọ́n ṣe é. Ó ní ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fi bá wa jẹ́ lọ́wọ́ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Àdúpẹ́ pé Òkun lọ́wọ́ gbogbo àwọn onímọ̀ ẹ̀rọ wa tí wọ́n wà ní ibi tó yẹ kí wọ́n dúró sí lásìkò yìí, tí wọ́n fún yín láǹfààní láti máa wò wá níbi tá a dé dúró lápá bí. Ẹ má gbàgbé, ká tó máa tẹ̀síwájú, ká tó máa lọ fún ti àárọ̀ òní, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́kọ̀ òjọ̀kan tí àbámúlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní wa àwa ló kàn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín ní kẹlifí láǹfààní láti gbà kàn sí wa lápá bí. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹlẹ́ láyé, mo dáhùn. Àwọn kan pè mí ní Fẹlẹ́, mo dáhùn. Àwọn kan wò mí ṣoṣo, wọ́n pè mí ní Fẹlẹ́, mo ní ìtẹnu yín bá máa bẹ̀, ẹ pè mí, máa dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà, kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n tẹrú yẹn kò pín síbì kan. Èní àsán wá o, ire ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.